Èmi máa pa yín. Olórí burúkú ọmọ olóòrùn. Ṣé ẹ ṣe pẹ̀lú gbogbo yín ni? Ẹ lápá ẹ̀ lè ṣiṣẹ́. Èmi sanwó ọdún 2 fọ́mọ tó bí yín. Mo lè ṣọ́gbọ́n ti dá gbowó yẹn tán. Mo wá fi yín síbi iṣẹ́ lọ́kọ̀ọ̀kan. Ẹ wá sá kúrò bẹ́ẹ̀. Mo wá lé yín kúrò bẹ́ẹ̀. Ṣé ṣe pẹ̀ fún yín ni? Ẹ wá kó ṣẹ̀ ẹ jọ nílé mi. Ẹ máa tó jẹ mi. Ṣé mo tó ń sin oúnjẹ sínú ilé mi? Kò ní dá fún gbogbo yín. Orí ìwọ, sórí ìwọ yìí. Ó lè lọ sọ pé òjà èmi tí mo fi ẹ́ sí. Ṣó lè múná ẹ̀kọ́ lọ ṣe bẹ̀? Wọ́n wá tiẹ̀ mọ́lé, wọ́n wá pè mí ní wọ́n tó ń gbà ẹ́ sílẹ̀ pẹ̀lú owó tèmi. Owó tó lè ṣiṣẹ́. Àti wọ́n náà olóòrùn nìyẹn. Wọ́n tó bá ṣe nǹkan oṣù, ò ní bèrè kankan fẹ́ ní nǹkan tó máa lò. Wàá máa ṣòro nínú ilé ni. Kí ló ṣe ṣe fẹ́ pa mí ni? Ṣé wọ́n ṣe ni mo ṣe fún yín ni? Àtẹ̀lé olórí burúkú yìí lọ. Mo fi ẹ́ síbi iṣẹ́. Mo fi ẹ́ ṣe ọmọ ọ̀dọ́ ńbẹ̀. Ọ̀rẹ́ tí wọ́n rí pé ọmọ alálùbáríkà ni ẹ́. Wọ́n fi ẹ́ síbi tó ti ń kọ́ṣẹ́. Ṣé ìyá àti bàbá yìí ló sanwó tó lọ fi kọ́ṣẹ́ ni? Dábì yóò ìwọ wá lórí láyà. Ó wá ń fẹ́ ọkọ màdáàmù ẹ̀. Débi pé wàá máa fún obìnrin olóbìnrin, máa fún ní sleeping tablet lára alẹ́ kó lè má gbọ́ ọkọ ẹ̀ mọ́lẹ̀. Ẹ́
Mọ́mí, ẹ jọ̀ọ́,
kí ló ṣe tó yìí náà? Ẹ́ aṣẹ́wó máa gbẹ̀yìn ègbò oníkan tó wọ̀ wọ́n kọ́ tó wọ̀ sí di.
mi ẹ̀ mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ aláṣẹ́wó òṣì. Kí ló ṣe tó yìí?
Mọ́mí, ẹbí ní pé bẹ́ẹ̀ ṣe ń bá mi ṣe ló ń rárìn ṣá. Mọ́mí mi rẹ́rìn mi lórí bẹ́ẹ̀ mi rẹ́rìn.
Ẹ nà dáadáa. Ṣé kí
Ọmọ
Iṣẹ́ wọ́n lè fún mi fọ́nrán rẹ̀ ìjà wọ. Tí bá tún gbọ́ ẹni tí lẹ́yìn ju gbogbo tẹ́ sọ, tẹ́ bá mú mi lọ bí sọmọ wà. Mi fẹ́ gbọ́, mi fẹ́ gbọ́. Màmá yín kú, ṣé kọ́ ọmọ tèmi tún kú ni? Adìyẹ máa kú ká dé yẹn, irọ́ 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 irọ́. Tí bá tún gbọ́ má bínú ni. Wo ọ̀rọ̀ àwọn ará ilé ẹ̀ gbogbo lámú mi pariwo sí. Gbogbo ayé la mọ nǹkan tá à ń ṣe tí ilé fi ń jó, kí ló ṣẹlẹ̀?
Now wọ́n ní mọ̀mọ́ rẹ̀ kú, Mẹ́ka gbọ́. Adìyẹ ní kú adẹ́yìn rẹ̀ nú. Ṣé tí mọ̀mọ́ rẹ̀ á kú sẹ́yìn? Mọ̀rọ̀ ojú rọmọ tèmi láti odidi ọdún 2 àbọ̀.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́, wọn rà lé àwọn nìkan kọ́ là ń gbé bí. Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má pariwo. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ calm down, ẹ jọ̀ọ́,
Tí n bá tún gbọ́ ara ilé yẹn, gbogbo wọn á wá bọ́lẹ̀, wọn á wá mọ nǹkan tá à ń ṣe tí ilé fi jó.
ẹ jọ̀ọ́, tó lọ́wọ́.
Tí tèmi ni pé kí n fojú rí ọmọ mi báyìí. Ó tán, mi yẹ mọ́ rí.
Ṣé ẹ fẹ́ rọmọ yín? Máa mú yín lọ síbi tọmọ yín wà.
Fine.
Ẹ jọ̀ọ́, tó lọ́wọ́, ẹ kò ní sùúrù.
Ó yá, nìṣó ń bẹ o.
Ó yá nísìn.
Yes, ah, kò tún gbọdọ̀ pẹ́.
Ẹ jẹ́ kí n mú kan nulẹ̀.
Kẹ́mú mi nìṣó ń bẹ̀ ń sìn ní jẹ́jẹ́.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Ó yá, let's go. Ah, ìwọ lọ o. Ẹ gbà pẹ́ lé in fact. Okun mọ̀ mi, okun mọ̀ mi.
Ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ mà.
Bẹ́ẹ̀ ọmọ ọdún kàrẹ́ àlèlà káre.
Jùwọ́n, báwo ni? Káàárọ̀, kújọ́ mẹ́ta.
Okun okun.
Ta ni àwọn?
Daddy ẹ̀ ni, wọ́n ní daddy ẹ̀ mà.
Ẹ rọra sà, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ káàsán.
Mọ́mì, àwa nìyẹn ma, yes ma.
Ẹ wò ó, ọmọ dáadáa dẹ̀ lọmọ yín yìí o. Ẹni kẹ́ wá bẹ̀ wò.
Màmá, mi ìbẹ́ wo, mo wá mú ni o.
Bí ti báwo, kí ló dé? Owó ọdún 5 ni mo sọ fún Kèmíjò wọn àbí ó dẹ̀ sọ̀rọ̀. Ọdún 2.5 ló dẹ̀ sì lónú ẹ̀, kò tí ì lógo débì kankan. Báwo ni ẹ ṣe máa ní ẹ fẹ́ wá mu? Ẹ ní sùúrù.
Màmá, ọdún 5.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ ń gbọ́ dùn wọn dẹ̀ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Ọdún 5 ni.
Ṣé ẹ fẹ́ gbọ́? Owó ọdún 2 ni màmá tiẹ̀ fún mi. Ọdún kejì àbọ̀ lọmọ ń lò lọ́sìn.
Bẹ́ẹ̀ni.
Fún díẹ̀ yìí, àtàṣọ àtòkú àtà gbogbo ẹni tí yóò wùyọ iná níbẹ̀ yìí, mí dèbèrè náà ẹ o. Mi ká rẹ́gísítà rẹ̀ ní Kàrẹ́ Grammar School. Ẹ bẹ̀rẹ̀ school gẹ́gẹ́gẹ́ yìí, ìdí èyí ṣì mí mọ́mọ́ mi lọ sẹ́yìn o.
Níbo ẹ ní sùúrù jáde, mo lọ rò pé mọ́mọ́ lọ.
Màmá,
Mo sọ fún yín pé ọdún 5 ni mo sọ. Ẹ wá ń sọ fún mi pé fẹ́ mọ́mọ́ lọ kàn dé tètà ìdè ẹ̀ẹ́dẹ̀ gbé ọmọ lọ fà lápá ẹ̀ náà mú lọ.
màmá, ṣúnú ṣeré kan mí, ọ̀ ìbú mi jiyàn o. Torí ọmọ búkàrẹ́ mi rè. Ṣẹ́ṣẹ́rẹ́ mẹ́ẹ̀mọ́ rí pupa ojú mi báyìí. Mọ́dẹ̀bú mi dùn ọmọ yé mi ó nẹ́ o. Táwọn mi jẹ́ mi jàre. Kí mi lè padà gbọ́rẹ́ oró. Ó yá tẹ̀lé mi.
Wo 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 ọ̀gbẹ́ni, padà bọ̀ síbí báyìí.
Mọ́mì, kí ni ẹ má bínú mà.
Bọ́bí ó ń tẹ̀lé wọn lọ.
Ẹ
Ojú ẹ̀kọ́ ni mo ṣe ń sanwó ọdún 5 fún yẹ.
mọ́mì, ẹ jọ̀ọ́, mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Torí òun bẹ̀bẹ̀ òun bẹ̀bẹ̀ ń sìn ṣojú àánú. Ọmọ wa lo 2.5 years ń bí báyìí. Wọ́n wá mú lọ. Ìwọ náà dẹ̀ ń tẹ̀lé wọn lọ. Wo ó jẹ́ kí n sọ fún ẹ. Èmi ò ní problem pẹ̀lú ẹ. Sórí 2.5 years tó kù tó yẹ kọ́mọ yẹn lò, ìwọ ló máa lò. Wàá fi sìnmí bí báyìí kó fi pé sódà mi ní ṣọ́ọ̀tì.
Mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ́ ọ̀hún kó bá mi kó owó 2.5 years yẹn báyìí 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 lọ̀rọ̀ bá yanjú, màá bá wọ́n mọ̀ ọ̀dọ̀ mi. Èwo ló fẹ́?
Mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé mọ́mì mi ṣẹ̀kú ni, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àbí mi ṣáà nílùú sọ̀nà méjì, ìkan ló máa ṣẹ́nu méjèèjì o.
Mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé mọ́mì mi ṣẹ̀kú ni, kò sí kankan.
Ẹ̀bẹ̀ yẹn ò ní mí ní. Mi kò sí nǹkan.
I love you miss you. I'm going to.
No, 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 má gbéyàwó because mo sọ fún ẹ pé kò jẹ́ ká jọ travel. You said no, your job, blah, blah, blah. So why are you complaining?
But you know I can just leave my work like that.
Mm-hmm.
Mi ò lè kúrò níbi iṣẹ́ bẹ́ẹ̀ now. I'm just trying to sort out some things and all. Thinking that tí n bá máa fi fẹ́ kúrò,
Okay.
ayé mi ò ní yọ bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn.
That's no problem. Èmi náà mi ò ní pẹ́ now. 2 months ni mo fẹ́ lò, 8 weeks.
Ah! Bóyá kò kúkú pa mí.
Èmi ò lè pẹ́, but I'm going to miss you too.
Ẹ bí ó ń ṣe mi pé kò máa lọ.
Jẹ́ kí n lọ, ṣé gbogbo ohun tó ti ṣe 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 kò tí tó ẹni.
Mo ní kó kúrò lọ́nà fún mi.
Mọ́mì, ẹ jọ̀ọ́, mọ́mì, ẹ jọ̀ọ́.
Wọ́n gbà kó kúrò, máa sọ ẹgbà ògiri o. Mo ní kó kúrò lọ́nà fún mi.
Mọ́mì, ẹ jọ̀ọ́.
Mo ń bẹ̀ ẹ́ pé mo sọ fún ẹ pé kó kúrò ní ọ̀nà fún mi.
Ẹ jọ̀ọ́, mọ́mì, ẹ ti wá gbé plasma lánàá, ẹ jọ̀ọ́ máa.
Ẹ nígbà tí mo wá gbé plasma lánàá ńkọ́, ṣé mi ò sọ fún ẹ pé mo máa padà wá kó gbogbo ẹrù tó kù?
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ máa.
Àbí ṣé plasma ranu yín jàtijàti yẹn ṣó sanwó gbogbo owó tó yẹ ẹ jẹ mí?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́.
Ọ̀gbẹ́ni kó lọ́nà fún mi. Mo máa sọ orí ẹ̀ gbá orin ẹ o mọ̀rú èèyàn tí mo jẹ́ o.
Ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́. Tí kò, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́ máa.
Máa gbá orí ẹ̀ mọ́ ògiri tó o bá kúrò lọ́nà fún mi.
Èwo ló fariwo ń bí o?
Ìwọ ọmọ yìí, ẹ pẹ̀lẹ́, ta làwọn.
Àwọn ní láńlọ́ọ̀dù wa.
Èmi lọ́lọ́run jogún lé yìí fún, èmi lọ́lọ́run kọ́ lé yìí fún. Ẹ farabalẹ̀, ẹ relax.
Ẹ̀yin ní kẹ́ ẹ farabalẹ̀, ẹ kẹ́ ẹ gbọ́ ti tèmi. Láńlẹ́dì lèmi náà, èmi náà kọ́lé Ọlọ́run jogún lé fún mi. Kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, ṣe ń gbọ́? Bẹ́ẹ̀ ni ohun tó ṣẹlẹ̀ ní pé ọmọ yìí, ìyá ẹ̀ ló jẹ mí lówó títí tó dẹ̀ fi kú, kò fún mi lówó mi, wọn ò yanjú ẹ̀. Ọmọ tó fún mi, bàbá ẹ̀ ti wá gbà á lọ́wọ́ mi. Kóun dẹ̀ wá kó wá sí gbà, ó ní rárá. Mo dẹ̀ ní kó fún mi lówó, kò tún rówó fún mi. Ìyẹn ni mo fi wá kó lé o, mo kàn fẹ́ kó gbogbo ẹrù wọn ni kí n fi dí owó mi, ó tán.
Àbáwọn ni ó sọ pé wọ́n yọ kíní pẹlẹbẹ tẹ́ ẹ máa ń lẹ̀ mára ògiri.
Bẹ́ẹ̀ ni, àwọn ló wá gbé plasma TV wa, mo rò pé ó máa ti káwọ́ wọn ni.
Èmi ni o. Ó ká owó, ó ká owó, ọmọ iye tí mo kó fún yẹ. Nígbà tí yẹ lóhùn nídìí owó, ọmọ iye tí mo kó fún, mò ń gbọ́ yín.
Màmá, màmá, owó ọdún 3 nìyá ọmọ ìjẹ mi. Bá a ti wáyé páàrí láàárín ń lè sin ìyá, ìyá jẹ mí lówó ọdún 3 kí n wá sin ọmọ.
Ìyá ẹ ní bínú ni o, ṣe rí wọn bá èdè tó kù nulẹ̀ òun ní ìfìdówó lé mi tí ó ti yé ń sìn. Ẹjọ́ ẹjọ́ ràn nǹkan tó wà lẹ̀, ẹjọ́ kò ràn nǹkan tó wà lẹ̀, owó pẹ́ńsọ̀ mi ló fi kọ́lé.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ṣé bí kò rọrùn ni?
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ daddy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àbá máa sọ pé torí pa jẹ kinní kan ń sìn ìyá yìí tún sọmọ tó rò kó rọrùn débẹ̀ ni. Ẹ máa bẹ̀rẹ̀ yín, ẹ máa bẹ̀rẹ̀ yín, ẹ máa bẹ̀rẹ̀ yín.
Mummy, kí ni?
Bọ́sibí ìwọ
Mummy, ẹ jọ̀ọ́ náà tún ṣe tí ni.
ó ti máa fi ọjọ́ ẹ̀.
Jùwọ́n àbí Jùwọ́n kọ́ rèé ni?
Bẹ́ẹ̀ ni, èmi ni.
Kí ló wá ń ṣe bíbá yìí ní dàí? You alone.
Landlord ló lé mi kúrò nílé.
Kí wàá lọ sọ pé ó ṣe?
Ah, mummy ò sanwó lé ńgbà tí mummy ti kó, kò sanwó lé tèmi náà máa sọ.
Má tiẹ̀ rojọ́, you need to leave this place. This place is not safe. Má bọ̀ ní mọ́tò mi, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Ah ah, ìwọ nìkan ní dàí.
Ẹ ṣé.
No, kò safe rárá náà.
Iṣẹ́
Padà sínú rúùmù yẹn. Wàá dẹ̀ fi kọ́ mi lẹ́nu gẹ́gẹ́ wàá dàgbà ṣé nǹkan mo lẹ́rù ni? Kí ló ṣe? Mo ní màá rẹ̀ pẹ́ o. Bẹ́ẹ̀ni, ṣọ́ọ̀pù inú ilé mi ló wà. Kí ni nǹkan tó gbé lè bá? Ṣé báwọn ṣe máa bẹ̀ ìyàwó mi kí tó lè bá alájọṣe? Rubbish wo ni ẹ? Màá jẹ́ ẹlẹ́kùn yẹn o, ṣílẹ̀kùn yẹn. Ṣé pé èmi fẹ́ mú ẹ pa àbí? Èmi fẹ́ mú ẹ. Ṣé o fẹ́ máa rẹ̀ pẹ̀ ṣá? Màá rẹ̀ pẹ̀ pẹ̀lẹ́ sí nǹkan tó máa ṣẹlẹ̀. Tíjọba bá lè gbẹnu wa máa jẹ́ kó yé ọ pé ìyàwó mi yẹ mo fẹ́ ní ṣùlọ́kà ni.
Ẹ káàárọ̀ sà. Ẹ rà sà.
Ó sùn dáadáa.
Ẹ ṣé gan, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan, ẹ̀yin náà ara lànà gbogbo nǹkan tẹ́ bá ń dáwọ́ yín báyìí ó máa máa yọrí sí rere ni. Mo dúpẹ́, mo dúpẹ́.
Àmín, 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 àmín. Wo, Ọlọ́run ní ká máa fi gbogbo ọpẹ́ fún un, torí òun ló ń ràn wá lọ́wọ́ tá a fi lè ran ẹlòmíì lọ́wọ́. Àti wípé wọ́n ní ẹni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́ni kejì ẹ̀. By the way, báwo ni o ṣe wá fẹ́ ṣe ọ̀rọ̀ ẹ sí báyìí?
Ẹ wo, kò síbi kankan tí mo fẹ́ lọ, kò síbi kankan tí mo fẹ́ gbé, mi ní anybody tí mo fẹ́ lọ bá.
Kò síbi kankan tó fẹ́ lọ.
Kò síbi kankan tí mo fẹ́ gbé.
Àwọn ọ̀rẹ́ ẹ̀ ńkọ́?
Ah, ẹ wo, wọn ò gbé kọ́ mi, kò tí ì tó ta sí mi nínú wọn. Ẹ wo, èyí tí bí ẹlẹ́tírí mi tí mo ti ń rìn kiri lánàá, èyí tí tí máa gbé ni mò ń wà. Kò sí.
Àwọn family ẹ̀ ńkọ́? I mean family daddy àbí mummy?
Ẹ wo, ẹ má jẹ́ n parọ́ fún yín. Ẹ wo, wọn ò gbé call mi. Àwọn family mọ̀ sí mi tí mo tún rò kó máa tún dúró tì mí. Wọn ò dúró tì mí rárá, ìṣọ̀lọ́ náà lé mi dànù.
Ṣòro nísìn. Nǹkan tí mo ṣe ń sọ gangan nìyẹn. Nǹkan tí mo ń bá ẹ sọ nìyẹn. Torí ìnílárí o, kò sẹ́ni tó mọ̀la.
Bẹ́ẹ̀ni,
Kò sẹ́ni tó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́la àbí nǹkan téèyàn kan máa dà lọ́la. Torí ẹ̀ ló ṣe dáa kéèyàn máa hùwà tó dáa.
bẹ́ẹ̀ni,
Ìwà ọmọlúwàbí òun ló yẹ ká máa wù. Ẹ kò ń ṣe kéèyàn máa fojú pààyàn rẹ́ àbí kéèyàn máa rò pé èèyàn kan lè já mọ́ nǹkan kan.
bẹ́ẹ̀ni.
No, it's not like that. Sórí tí èmi fúnra mi tí n bá fẹ́ ru àwọn nǹkan tó ti ṣe sí mi sẹ́yìn, ìnira ẹ̀ lọ́wọ́.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo mọ̀, ẹ má bínú, ẹ má bínú, ẹ gbọ́.
Wo ìyẹn ti lọ. Ìnira rí báyìí nísìnyí, kò tún sẹ́ni tó tún mọ́la.
Bẹ́ẹ̀ni.
Nísìnyí, I will give you a day or two láti ro nǹkan tó bá fẹ́ ṣe. You know, think about it and let me know tí má ti dé láti ibi iṣẹ́. Ṣó ti yẹ? Tó bá fẹ́ jẹun, you can go into the kitchen. Oúnjẹ wà ń bẹ̀, foodstuff tẹ̀ pọ̀ ń bẹ̀, you get, so you can do whatever you want to do, okay?
Ẹ ṣé sir.
All right, mi lọ síbi iṣẹ́ ni. All right.
Ẹ ṣé gan sir. Thank you, sir.
Yeah, you're welcome.
Ó jóúnjẹ yìí.
Mi ò jẹun.
Ah, kí ló dé?
Ìwọ mọ̀ pé oúnjẹ kòrò yá. No, ṣó mọ̀ kó korò? Eh? In fact, for the past 3 or 5 days, tí máa taste ẹni oúnjẹ tó bá sè báyìí, even omi, ó máa korò ni. Ah, mi ò understand o, mi ò mọ̀ bóyá kò pa ọ́dà o.
Oúnjẹ korò. Lẹ́nu tiẹ̀, oúnjẹ tèmi ti ń sè fẹ́ for the past 5 years tó complain rí for one day. So in the last 3 to 5 days, àbí kí ló pé? Ó ti ń korò lẹ́nu ẹ̀.
Ó ti korò lẹ́nu mi o, ó korò gidi.
Má worry, mo mọ̀ nǹkan tó ń ṣe ẹ́. Torí mo ò fún ẹ ṣe dáadáa bí.
Ìwọ ló mọ̀.
Bẹ́ẹ̀ lára ṣe ń kún ẹ. Ara ẹ ló wà. Wo jẹ́ n sọ nǹkan fún ẹ. Tó bá wọn ẹ̀ kó máa jẹ. Ebi ò pàjẹ́sà ló lóun ò jẹ kọyọ. Tébi bá pa ẹ́, wá jẹ́ kọyọ gan. Ìwọ, ó sì mọ nǹkan kan.
Lẹ́nu ẹ̀ àbí? Lẹ́nu ẹ̀ mi ò tí ì mọ̀ kankan àbí? Ṣé orí ẹ tó rẹ́ pé òfin mi ṣe àbí kíní kan ẹ̀ tó bá jẹ́ torí ẹ̀ ni ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, mi náà dàgbẹ́ tí mo ti máa dúró díẹ̀. Ṣé wàá ròyìn tó pa yẹn o? Mo like bó ṣe pa o. Akèrègbè olójú èyí tí máa fokùn sí ibẹ̀, mo dẹ̀ máa fi okùn yẹn sí. Ṣé wàá rẹ̀ kọ́ yẹn gẹ́ yẹn màá wá jẹ, ó dẹ̀ máa dùn ẹ́. Ọlọ́run ṣe lẹ́mi ní Ìjẹ̀ṣà ẹ̀kọ́ yẹn gẹ́ yẹn màá jẹ seriously.
Máa jẹ kọyọ gan. Lọ jẹ ẹ̀kọ́ yẹn gbogbo ẹ̀kan ló yẹ kó jẹun ló fìtẹ̀ oúnjẹ ló máa ju ẹ̀.
Wàá rí, wàá rí.
Ara ń ta ẹ ni. Mi ò lè fún ẹ ṣe dáadáa, ó ju ẹ ni. Lọ jẹ kọyọ gan.
Ọ̀rẹ́ kí ni wàá jẹ yẹn? Tí mi ò bá jẹ yẹn gan, call me bastard.
Ẹ ní fún ẹ ṣe dáadáa. Jẹ yan gan jọ.
Mo lè jáde, màá lọ jẹ yẹn gan yẹn.
Ó dà lọ jẹ, á ta ẹ lọ́pọ̀.
Èmi gbàgbé màá jẹ yẹn gan. Èmi ò pa Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà kọ́.
Uncle, ẹni ìfẹ́ rí mi sà.
Bẹ́ẹ̀ni, jókòó.
Okay, ṣe.
Yes, lórí ọ̀rọ̀ iṣẹ́ tí ó bá mi sọ ni. Mo sọ fún àwọn èèyàn kankan, pé in case tíṣẹ́ bá wà lẹ̀, gẹ́gẹ́ bá ṣe jọ agree. And then kan náà àwọn area brothers mi ló pè mí, ló jẹ́ kí n mọ̀ pé nǹkan tí mo bá wọn sọ o, pé space ti wà, pé iṣẹ́ ti wà lẹ̀ tó lè wá resume. So.
Irú iṣẹ́ wo nìyẹn?
Oh well, kò ń ṣe iṣẹ́ tó le bẹ́ẹ̀ náà, kó kàn máa assist wọn lé tó bá fẹ́ gbé nǹkan, wà bá wọn gbé, tó bá fẹ́ lọ sọ́jà, o lè bá wọn lọ, wọ́n fẹ́ fọ aṣọ, táwọn èèyàn máa ń pè ní house help, kó kàn máa help wọn lé, ọmọ ọ̀dọ̀. No, Jùwọ́n, má rò bẹ́ẹ̀ o. Sórí ibì kan lèèyàn ti máa ń bẹ̀rẹ̀ o. Ìwọ fúnra rẹ ló mọ ibi tó wà nísìn. Ìwọ ló dẹ̀ mọ ibi tó ń lọ. Díẹ̀ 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 báyìí òun ló máa débi tó ń lọ. Má rò pé iṣẹ́ kan iṣẹ́ ìdọ̀tí. No, don't think like that. Ṣó ti yẹ bẹ́yẹn? O ò mọ nǹkan tó fẹ́ lọ síbẹ̀, o ò mọ ibi tó máa já sí. Èmi dẹ̀ mọ̀ pé ibi rere ló máa já sí. Because the person tó fẹ́ lọ bá ṣiṣẹ́ is a well-connected person. From there, o lè ríṣẹ́ gidi. In fact, wọ́n tiẹ̀ lè ṣe débi pé wọ́n lè jẹ́ kó travel out. Yes, he's well connected and he has money. So má rò pé bóyá iṣẹ́ kan wà befitting. From there, o lè get iṣẹ́ tó wà befitting. Má fi gbogbo ìyẹn pé iṣẹ́ kan iṣẹ́ ìdọ̀tí, kò sí iṣẹ́ ìdọ̀tí o. Gbogbo èèyàn ló mọ nǹkan tó ń iṣẹ́ tó ń ṣe lọ́tùn lósì tó ń mówó wá o. Tó bá ṣiṣẹ́ ìdọ̀tí, iṣẹ́ wo ló fẹ́ ṣe? Ó gbọ́ táwọn èèyàn máa sọ pé ẹnu kìnìún lówó wà ní. Ìwọ ló máa jára mọ́ṣẹ́, ló máa mọ̀ pé okay, yes, nǹkan tí mo fẹ́ achieve pẹ̀lú life mi rẹ̀. Kò dẹ̀ ń ṣe nǹkan tó wà illegal, it's a legal job. So from there, wàá dọ̀rọ̀ a máa climb díẹ̀ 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 tí wàá fi débi tó máa dé. Kò ń dé bá ní ká yẹrí o. Bó ṣe rí nìyẹn o. Ó lè máa gbé bí lọ títí láéláé náà. Tí n bá marry for instance nísìnyí, ṣé ìwọ àti ìyàwó mi jọ fẹ́ máa gbé nílé pẹ̀lú mi ni? Kò ṣe gbọ́ sí ti báwo mo ṣe fẹ́ máa pè ẹnu ilé, kí ni mo fẹ́ máa introduce ẹ sí as? Pé ó kàn bá mi gbé ní obìnrin dẹ̀ ní ẹ̀, ó dẹ̀ mọ ọ̀rọ̀ ẹ̀yin obìnrin. So díẹ̀ díẹ̀ báyẹn iṣẹ́ ta rí nísìnyí ká dúpẹ́ pé iṣẹ́ wọlé. Àìmọye èèyàn ló wà ń ta bẹ́ẹ̀ tí wọ́n ríṣẹ́ náà. Tí wọ́n tiẹ̀ tún gbàdúrà fún iṣẹ́ tí wọ́n fẹ́ tó ń rò pé bóyá iṣẹ́ ìdọ̀tí kan àbí nǹkan kan bẹ́ẹ̀. So please, mo gbàdúrà wípé lágbára Ọlọ́run iṣẹ́ yìí ó máa já síbi tó dáa, and from there gbogbo nǹkan tó wù ẹ́ lọ́kàn kó jẹ́ láyé Ọlọ́run á mú ẹ débẹ̀ láyọ̀ àti àlàáfíà.
Àmín, àmín, ẹ ṣé, ẹ ṣé.
So má worry, ṣó ti yẹ, ṣó ti yẹ.
Láìfẹ́ jẹ́jẹ́ díẹ̀ díẹ̀ wàá máa gun àkàbà yẹn díẹ̀ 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 díẹ̀, wàá dẹ̀ débi tó ń lọ. Ṣó ti yẹ? Ọlọ́run á ràn wá lọ́wọ́. Mo mọ̀ pé lágbára Ọlọ́run ìbéèrè ló máa já sí.
Yóò ìràwọ̀ wàá jẹ yàrá àyà. Sori tí mo bẹ play látàrọ, mo ń bẹ ṣeré ni o, mo ṣẹ̀fẹ̀ bẹ play gangan sí ni o. My dear, màá lọ bọ̀ yìí o, ẹnu ẹ ti pọ̀ jù, sábà mi tẹ̀ bá fún èmi mo pè ẹ́ wá àbí.
Ẹgbẹ́ mi, ẹ dẹ̀ tún lọ sọ lójú ìyàwó yìí tí mo máa ń nà yín ṣeré.
Ó ná ta ni?
Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kọ́sítọ́mà mi.
Akọ́bẹ̀pọ̀ rẹ.
Èmi.
Ó yá.
Wàláì máa nà yín.
Wàá nà mí.
Wàláì.
Ìràwọ̀ àbọ̀ṣù.
Ah, báwo ni? Mo bọ̀, mo bọ̀, mo bọ̀. Ah, báwo ni kọjá rẹ? Ṣé wàá pa? Mo fẹ́ dì pẹ̀lú bọ̀ yìí. Ẹnu ẹ ti pọ̀ jù. Ìwọ gangan ló tó sá.
Ẹ̀gbọ́n mi sá ojú lẹ̀.
Ìyànjú kọ̀ọ̀kan tí mo fojú ẹ̀ rí ní.
Òjòrò ni ẹ̀gbọ́n.
Báwo ni kan?
Anyway, ẹ̀ uncle, ọ̀rọ̀ tí èmi àti yín jọ sọ nípa ẹni tí mo sọ fún yín pé ó ń wáṣẹ́, òun rè.
Hey, how are you? Sure, okay. Sweetheart, ọ̀rọ̀ housemate tí mo sọ fẹ́ pé ó bá mi sọ.
Okay.
Ó ní wọ́n wá ẹ̀. Thank God pé ìyá wà ní.
Kí lórúkọ ẹ?
Jùwọ́n ni mà.
Mo pè wọ́n máa lè ṣiṣẹ́ because ilé tó kàn ṣapá bí apá alápá ké báyìí.
Babájídé, àwọn méjèèjì lọ́jọ́ níra wọn, ìyá ló nílé, olómọdún nǹkan tó fẹ́ bọ̀ mo ṣàmọ̀ pé o ti ríṣẹ́. My dear, ẹjọ́ máa yanjú yẹn. Wá bá mi.
Ẹ kò sí wàhálà.
Handle wọ́n ìwọ.
Ẹ máa revenge nílé ni
Wàá jẹ yàrá yà.
Àbúrò mi ẹ máa nà yín.
Òjòrò lẹ ṣe fún mi last time yẹn.
Bí irú ọmọ gbọ́ ọmọ gbọ́ ṣé orílẹ̀ tó wọlé mugun mi ni o. Ṣé wàá rí wọ? O lè ná mugun mi.
Ó dà, mo fi títóbi ọlọ́pàá sẹ́lẹ̀ yìí máa nana yé pa.
O lè ná.
Bóyá mo nà.
Ṣe mugun.
Tẹ́tẹ́ bè.
No, mo fẹ́ jẹ́ kó yẹ kó lè ná wọn kẹ́ tó jẹ́ mugun mi.
Tẹ́tẹ́ bè. Tẹ́tẹ́ bè.
Ó yá.
Bóyá kò sí tẹ́tẹ́ bè.
Ó yá, Rọ́pẹ̀ mi mugun wọ́n wàá rò kò lè jẹ́ lọ.
Àní ọ̀rọ̀
Ló wà dà.
Ó yá àgbẹ̀ni ẹnu ẹ̀.
Mo ń sí, mo ń sí.
Lọ́nà ẹni sùúrù.
Mi ti set.
Mo ń ká àtẹ̀gbá ló máa fẹ́.
Mi ti set.
Ẹnu ẹ ti pọ̀ jù.
Bàbá mi ti set.
Ó yá pé ìjà rẹ.
Mo balance ara mi.
Tí ọwọ́ yìí lò kọ́ ni.
Ó yá, ó yá, ó yá. Sọ̀rọ̀ wọ. Ọwọ́ bí ọwọ́ jẹ́
Ẹgbẹ́ ẹ fọ́ fífi mi jàre.
Ọwọ́ ṣe é wọ̀ dẹ̀. Ọwọ́ bí ọwọ́ pápá.
Ọwọ́ mu ti mu ti.
Ọwọ́ mu ọwọ́ Mo ń bọ̀ jàre.
Ọ̀gbẹ́ni Lẹ́yìn wàá bá mi láwo egi máa ń yìn máa wé.
Ọ̀gbẹ́ni play.
Ìwọ ní tébù lé ni. Ó yá jàre.
Babájídé. Babájídé, obìnrin tí wọ́n sọ pé ó wà nínú ilé yìí dà?
Ṣé bó ti wọnú ilé nísìnyí? Ṣé o rẹ́ anybody nílé? Kò sẹ́nibọ̀dì nínú ilé yìí náà, èmi nìkan mo ń dágbé bíbá yìí.
Gbogbo ètò ń sọ yẹn kò bá mi nílé o. Wọ́n sọ fún mi pé obìnrin kan máa ń wá sí bíbá yìí, ó máa ń sun bíbá yìí dáadáa. Ibi tó bá tọ́jú ẹ̀ sí, òun ni kò lọ mú jáde fún mi.
Wait, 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 wait. Ṣé kò ń ṣe jù wọ́n ló ń sọ̀rọ̀ nípa ẹ̀?
Ta ló ń jẹ́ jù wọ́n?
Babe, calm down, calm down. Ń ṣàlàyé ọ̀rọ̀ ọmọ yìí fún ẹ. Ọmọ tí mo rí tí mo sọ fún ẹ pé mo help ni. Mo dẹ̀ ti yes, mo ti ṣe nǹkan tí mo fẹ́ ṣe fún, mo ti bá wá ṣe, ó dẹ̀ ti bá tiẹ̀ lọ.
Mo ń bọ̀ jọ́ nítorí Ọlọ́run. Kí ni business tiẹ̀ láti help obìnrin?
Calm down.
Jọ.
Calm down, calm down. Ṣòro, wọ́n máa sọ pé ẹni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún.
Jọ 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 jọ. Ẹni tí wọ́n bá nípa kí ọkùnrin kó help ọkùnrin, kí obìnrin náà kó dẹ̀ help obìnrin, kò kí ṣe pé kí ọkùnrin kó máa help obìnrin. Mi ò náwó sí, mi ò fẹ́.
Is that what you want?
Because ẹ̀yin ọkùnrin tó bá ti fẹ́ bẹ̀rẹ̀ lè máa lo àwọn scope kan pé ẹ kìnnì kan kìnnì kan o, obì jọ, mi ò fẹ́, jọ torí Ọlọ́run, mi ò fẹ́ ni mo ti sọ yẹ.
Babe, calm Calm down now.
Ó dẹ̀ mọ̀ mí. Babájídé, ó mọ̀ mí.
Calm down, calm down. Ó ṣàmọ̀ èèyàn tí mo jẹ́. Eh, I would never do that to you. Okay?
Are you sure?
Yes. Ní ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi now.
Ó máa better ṣá.
Yes.
Bọ́ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni pé òré ni wọ́n. Babájídé, òré ni wọ́n.
Ti gbọ́, okay? Ó ti ṣe nǹkan tí mo fẹ́ ṣe fún òun, ó ti bá tiẹ̀ lọ. Má jẹ́ kó wá fàjà láàárín mi àti ẹ̀ náà. Ilé ti wà ti lọ. Okay?
Tẹ́tí sí àdúrà mi, Olúwa o.
Jùwọ́n.
Ma.
How are you? Kí ló ń ṣe látẹ̀kọ́?
Mo ń clean everywhere ni ma.
Clean everywhere.
Bẹ́ẹ̀ ni ma.
Bíbá yóò jọ nǹkan tó ti ń clean látẹ̀kọ́ náà.
Ah, òun mo ti ń ṣe látàárọ̀, everywhere ni mo ti tún ṣe ma.
Kí lélẹ̀?
Mo ti ṣe ma.
O ti ṣe lè.
Bẹ́ẹ̀ ni ma.
O ti ṣe lè.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dọ̀sí lọ́wọ́ mi náà. O dẹ̀ ló ti ṣe. Ṣé bá ṣe máa nù nǹkan nìyẹn ni?
Má bínú, máa
Even this glass ò nù. Ṣé tó bá nu nǹkan tó dẹ̀ sọ pé ó ti rí lè ṣe, ó yẹ kí n máa ríra mi. Glass la pè mirror, mirror òun ni ó yẹ kí n máa ríra mi nù ẹ̀.
Máa lọ túnṣe mọ́, ẹ má bínú mà.
Múra má fi kìkì má bẹ̀ mí pa jọ. Do my job. Anyway, mo ra àwọn glass cleaner kan nulẹ̀, tó bá ti ṣe tán máa fi wọn. So wàá spray everywhere, wàá lè fi nù, wàá lè ìwọ́n gan á lè máa ríra ẹnu ẹ̀. That's what I want, jọ. Anyway. Jọ̀wọ́.
Máa.
Kí ló dé tó ṣe ń fẹ́ fún? Èwo ni màá tó ń pariwo orí ẹ̀ dàrú?
Mo dá yín lóhùn mà, mo dá yín lóhùn. Ẹ má bínú mà.
Jọ, kí ni gbogbo nylon yẹn ṣe bí báyìí?
Láyọ̀ wò, mo ti gbá gbogbo bẹ́ẹ̀.
Irú question òpònú wo ló ń bi mí? Nylon wo? Olóòtú gbàgbé bẹ́ẹ̀, ṣé nylon yẹn fòde bẹ́ẹ̀ ni?
Ẹ má bínú, ẹ jẹ́ lọ.
So kálá lè jọ wá mi wá sílé bó ṣe máa rí gbogbo dọ́tí gbogbo nylon lẹ̀. Báwo làwọn nylon yẹn ṣe débẹ̀ in the first place?
Ẹ má bínú mà, ẹ má bínú mà.
Ẹ má bínú mà, bó ṣe ń gbọ̀n. Mo kó mu kankan ṣe gbogbo ẹ̀ ló sì dùn sálẹ̀ òun ti ṣe láàárín débi déètì. Jùwọ́n.
Má.
Wọ́n wá wọ́n fẹ́.
Ẹ̀ẹ́dẹ̀.
Ẹ rà sà.
Àbáwọ̀ ni iṣẹ́ ló àfiṣẹ́ yín yẹn.
Yes sir. Yes sir.
Wá ná, jùwọ́n.
Sir?
Ó lọ sí catering school yìí ṣá.
No, rárá sir.
In fact, ṣé kí n má parọ́ fún ẹ? Ó ń ṣe ọbẹ̀.
Ẹ ṣé gan sir.
No, torí tẹ́gbọ̀n bá wà bẹ̀ ká mú kúrò. Bébì, ọbẹ̀ lọ́mọ ẹ̀ sè. Kí ẹ̀ dẹ̀ ṣe ẹ̀fọ́ báyìí kó fẹ́ máa gé ìka ẹ̀ jẹ. Ṣé ni mo máa ń rò bóyá tó yẹ pé ìgbín ti dùn láti ilẹ̀ ni o. Orújọ́ tó dín ìgbín náà, mo dẹ̀ ń jẹ, mo dẹ̀ ń là, mo dẹ̀ ń sweat.
Ẹ ṣé gan sir.
Ẹ keep it up ṣùgbọ́n Ọlọ́run á máa fún ẹ ṣe pẹ̀lẹ́ díẹ̀.
Ẹ ṣé gan. Àmín sir. Yes sir. Ẹ ṣé gan sir.
Ẹ ayọ̀ ìmọ̀ nǹkan tó ọmọ yìí ló fẹ́ fọ ẹ̀ o. Mo ti máa ń gbọ́ kéèyàn ṣe ẹ̀fọ́. Kí ló wà nù ẹ̀fọ́ ẹlẹ́gùsí? Bọ̀ mi ìjẹ́rú ẹ̀rí láyé. Ó ń ṣe ọbẹ̀. Ìtọ́ wa burú jù nù nǹkan tó mo rí ni pé àbí ó fún ní anything tẹ́ran fi rọ̀ báyìí ni. Mi láìkí ẹran tó yìí. Ẹran jẹ́ rọ̀ pé mo mi ìlú ẹ̀rí ẹ̀ Ọlọ́run fi ràn.
Orí bẹ́ẹ̀.
Kí ẹ̀ ṣe ọbẹ̀ báyìí rẹ́gí ni o. Àbígbà tó yẹ pé ìjọ tí mo ti ń jẹun lẹ́nu ijọ́ mẹ́ta ẹ̀ nǹkan yàtọ̀ lẹ́nu mi gan-an. Wọ́n fi ọbẹ̀ ran ọmọ yẹn ni. Bí ọ̀nà nǹkan bá ní ata àwọn ìgùn yẹn. Mo fẹ́ kó béèrè ọmọ yẹn o, ṣé kútọ́ ló gbé dàgbà ni? In fact, sórí gbogbo ètò tí ẹ ṣe yẹn eré mo pé o, bọ̀ sórí ẹ̀fọ́ yìí mo pé mo láìkẹ́ ẹ̀fọ́. Kan bá mi béèrè lọ́wọ́ ẹ̀ kó bá mi kọ́ ẹ bó ṣe ń irú ẹ̀fọ́ tó sè torí kí tó lè má ráyè ń gbà mí, kan bá mi béèrè báwo ló ṣe ṣe tì í.
Shut up, Kọ́mi. Shut up.
Kí ló dé?
Àgbàyà òṣì ni ẹ́. Àgbàyà tí ò ní ọpọlọ ni ẹ́.
Kí ni mo ṣe?
So, kémi béèrè lọ́wọ́ ọmọ ọ̀dọ̀ tèmi bó ṣe ṣe oúnjẹ. Kọ́mi, bó ṣe ṣe oúnjẹ.
Ṣé nǹkan tí mo sọ yìí ti ju ẹnu mi lọ?
Oúnjẹ tèmi ti ń sè fún ẹ for the past 5 years.
Ó dùn nàntí ẹ náà dùn.
Tí mo ti ń sè fún ẹ for the past 5 years tó complain. All of a sudden, ọmọ ẹ dénú lé. Wọ́n á ní pẹ́pẹ́ sí kan, kíkọ́ ẹ bó ṣe ń ṣe ń jẹ kékeré. You are very stupid.
Ẹ́
Kò sí orí ẹ̀ ó ti kú dànù.
dùnà èmi
Yes, ìwọ, you.
jọ mo ń bọ̀ máa yẹ. Ó kàn ń blame mi, ò ń bú mi. Kí ni mo ṣe ń sìn? Ẹ mo ní kí wọn náà wọ ẹ̀fọ́ yìí, iyọ̀ pọ̀ jù.
O tún repeat it.
Okay, I'm sorry.
And you are still repeating the same thing.
I'm sorry, I'm sorry.
You are a foolish man.
Jọ̀wọ́ bínú. Me. But you get me bú ẹ̀ náà.
Kí lorúkọ, kí lorúkọ?
Ju wọ́n ní ìwọ́ wo.
Jùwọ́!
Mi jẹ ẹran báyìí wo.
Jùwọ́!
Ẹ̀rọ ẹran ọmọ ìrọ̀.
Wọ́n gbọ́njọ, I'm done eating. Bó ṣe ń ṣe. Foolish àgbàyà wo bó ṣe ti fún lọ́rọ̀. Eyín ọmọ ẹ̀rọ wẹ́nu ẹ̀ ẹlẹ́nu yàmàyàmà ṣì. Oúnjẹ ni kò jẹ́ kó kú síbẹ̀.
Ẹnu ọkọ ẹ. Ẹnu ọkọ ẹ. Àwọn bíbí wọn fẹ́ gbó tọrọ. Wọn fẹ́ gbó tọrọ. Sísè tí ẹ kó fọmọ ẹ kó kọ́ bọ́ ṣe ṣe ọbẹ̀ gidi. Ah! Máa kú síbẹ̀ náà ni o.
Ọ̀rọ̀ ìlú ó máa ń larun nù. Nǹkan mi ṣe wọ́n ṣe pé nǹkan mi ti fẹ́ tẹ̀yìn wọ̀ mí lẹ́nu báyìí. Aláti ṣe mi àwọn máa ti ṣàrẹ̀. Jọ̀wọ́ jọ̀wọ́, pẹ̀lẹ́ kúṣẹ́.
Ma? Yes, ma, ṣé wà?
Ṣé wàá okay?
Yeah, okay.
Ṣọwẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹrù ẹ tó kéré jù àti tó wúwo jù nílé, mo fẹ́ kó pack kó fi lé ilẹ̀ fún wa.
Mọ́mí, ẹ jọ̀ọ́, kí ni mo ṣe?
Kí ló ṣe?
Bẹ́ẹ̀ni.
Jùwọ́n, àtijọ́ tó ti dénú lé, mi ò ní peace nínú marriage mi. Ẹni ìjà ọlá ìjà láàrin mi àtọkọ mi kò sí. Àfi bí ẹni pé o ti ìgbà tó ń bọ̀ nílé o kó ìkorò wá sínú ilé mi. So jọ torí Ọlọ́run, mo fẹ́ kó kó ẹrù ẹ bí mo ṣe sọ. Ìtó kéré ọ tó wúwo, mo fẹ́ kó bọ́ síta nílé mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bóyá títí bá tiẹ̀ máa lọ, ẹ jẹ́ kí daddy dé.
Kí ló sọ?
Ọkàn yín, ẹ jẹ́ kán dé.
Kí daddy dé?
Bẹ́ẹ̀ni.
Ṣé daddy ló gbà ẹ̀sìn ilé àbẹ́ mi? Ṣé kí wọ́n á shock ẹ̀? Ṣoré mi àti daddy àjọmọ wa ni. So o ò ní láti bother láti dúró de daddy kò dé. Ṣé o ti gbọ́ ọkàn tí mo sọ fún ẹ? So right now, kí n tó dijú mi, mo fẹ́ kó kó ẹrù ẹ kó bọ́ síta nílé mi. Má jẹ́ kí bá yé ọ àjẹbẹ́ ogun ní Fèmí àti ẹni lé. Mo ṣe rádaràda.
Ẹnu ilé ṣó ti yẹ. Máa mọ bí mo ṣe máa rí wọn.
Okay, okay.
Máa sunkún mọ́ o.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Jọ̀ọ́ torí Ọlọ́run. So I'll see you when I get back, okay?
All right.
Baby, jọ má bínú, jù wọ́n kọ́.
Jù wọ́n dàbà irú question wo ló bí mi? Mo ti lé lọ́nà.
Ó ti lé jù wọ́n lọ.
Of course.
Dúró, owó ta ló ti gba permission kó tó lé jù wọ́n lọ? Ṣé wọ́n ló sọ salary jù wọ́n ni? Kí ló ṣe tó fi máa lé lọ?
Ọwọ́ ta lèmi. Èmi lóbìnrin lèmi ò ní láti gba permission lọ́wọ́ ẹ̀ tó lè dànù. She's dirty, ọ̀lẹ ni, kò dẹ̀ mú ọ kọ́kọ́ ṣe.
Ooo, jù wọ́n dẹ́tí àbí?
Of course.
Lọ́wọ́ tó jẹ́ pé ńgbà tó dénú lé mi àti ẹlájọ́ pé ọmọ yìí ń ṣiṣẹ́ dáadáa. Ẹ kí la ever complain pé ọmọ yẹn ṣe? Kí lẹ̀ tó mọ́, á ti gba compound, á fọ mọ́tò, á ṣe everything. Látìgbà tó lẹ̀ ti bẹ̀ sí ní dáná nílé, ǹjẹ́ mo ever complain pé ọbẹ̀ ọba ọmọ yẹn ò dùn? No, sọ̀rọ̀ náà, kí ló tún wá fẹ́ kó ṣe?
Abájọ. Àtìgbà tó ti bẹ̀rẹ̀ sí dánú ilé, èmi náà ń sọ. Ara fún mi sẹ́yìn méjèèjì. Òun fi oúnjẹ jù wọ́n fi wé oúnjẹ tèmi. Ok, oúnjẹ jùmọ̀ mú oúnjẹ sí jù mí lọ.
Babájídé, since o dẹ̀ tí rí nǹkan tó wá ń sìn, hope kò ní dà mí.
Má jẹ́ ká mú un lómù o. Lóòótọ́, gbogbo nǹkan tí mo sọ fún ẹ pátá, gbogbo ìlérí tí mo ṣe fún ẹ, gbogbo ẹ ni màá mú ṣẹ. Àmọ́ ìwọ náà mọ̀ pé mo níyàwó àfẹ́sọ́nà. Mo ti ṣàlàyé fún ẹ. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni wípé mi ò rò pé ó lè work láàárín èmi àti ẹ. Bí àdúrà tí kò máa gbà nísìnyí ni wípé kó má work láàárín èmi àti ẹ. But as for the promises I made to you, I'll fulfill everything, okay?
All right.
Gbogbo nǹkan tó bá fẹ́, ìwọ ṣáà sọ fún mi.
Timo, thank you.
I'll do them, okay?
Jáde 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 jáde.
Ah, Babájídé!
Àbí wèrè lélẹ́yìn orí ẹ̀ dàrú.
Babájídé! Ah!
Ta ni bàbá tí bá gbọ́ bàbá Jídé lẹ́nu ẹ̀ máa díẹ̀ fọ̀tí. Kí ni ìtumọ̀ gbogbo nọ́sẹ̀ tó ń sọ yìí?
Ah!
Níbo ni mo ti fún ẹ lóyún?
Ìwọ ló fún mi lóyún. Kò ṣe ìwọ kan ló fún mi lóyún tó ṣe tó ń jù mọ́ ọmọ àbí?
Níbo ni mo ti fún ẹ lóyún? Orí ẹ ti lọ, ọpọlọ ẹ ti lọ, orí ẹ ti dàrú.
Ìwọ ló fún mi lóyún. Ah, Babájídé, onírọ́ ni ẹ́.
Nítorí ọba dàrú ní òní máa sọ sọkúsọ.
Onírọ́ ni ẹ́. Onírọ́ ni ẹ́.
Níta ni níta ni ṣòro ọjọ́ kìíní àná gbà tó ti dé tí mo ti rẹ́nu ẹ̀yẹn, mo ti ń wò pé òkè o, ewu bó ṣe ṣẹnu bíi di adìyẹ, mo ti ń wò pé òkè, at the end of the day mi mọ̀ pé irọ́ ló máa jáde ńbẹ̀.
Onírọ́ ni ẹ́. Onírọ́ ni ẹ́. Ah, ọkùnrin.
And now I can see wípé irọ́ ni, irọ́ ló kúnnú ẹnu ẹ, irọ́ ló kún láìfẹ́.
Ah!
Jọ́ tó lóyìnbó mo ti ṣe, báwo mo ṣe ṣe, style wo ni mo lò?
Olóṣì kan ni ẹ́.
No, sọ fún mi, style wo ni mo lò?
Olóṣì kan ni ẹ́. Olóṣì kan ni ẹ́. Ẹ̀mẹ́ta ló ṣẹ̀nà.
Ọpọlọ ẹ ti dàrú.
Ah!
Ọlọ́run má máa jẹ́ kí ọ̀rẹ́ ni tó máa kó Báyọ̀ kẹ́ ó jẹ́ fẹ́. Okay, well done, well done.
Babájídé kò máa dà.
Ìyàwó ilé gangan ló dé.
Kò máa dà.
Ẹni tó nílé òun rè orí ẹ tó lọ yẹn tí ó dà tí ó pé yẹn wàá mọ̀ ayé ẹ nísìnyí nígbà tẹni tó nílé bá dé tó bá kílèmù kan ẹ, èmi fún ẹ lóyún.
So ó ṣe mọ̀ pé ìyàwó ẹ̀ ó ṣe mọ̀ pé ìyàwó ẹ̀
Jọ ń gbọ́ ibo láti ṣe é ibo.
èèyàn burúkú ni ẹ́, èèyàn burúkú ni ẹ́.
Èèyàn burúkú ni ta ni? Èèyàn burúkú ni ta ni? Bẹ́ẹ̀rù ẹ̀ kó máa lọ kókókó kó bó ti ṣe.
Níbo ni màmá lọ?
Wà torí gbogbo ètò ṣe yìí, gbogbo ètò ṣe yìí, gbogbo ètò ṣe yìí, ó ní díẹ̀, ó ní díẹ̀.
Níbo? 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 Níbo ni màá lọ? Bàbá.
Nice baby, you're welcome.
Kí ló ṣẹlẹ̀?
You're welcome. Sori ó máa sọ fún mi, èmi ni mi kì í gbọ́, èmi ni mi kì í gbọ́, èmi ni máa ń fẹ́ ṣoore lójoojúmọ́. Ẹ mo máa ń gbọ́ létí ni mi mọ̀ pọ́ máa ń parọ́ ẹ̀ mọ́yàn. Ẹ pé èèyàn lè parọ́ mọ́yàn. In fact mo tẹ̀ tún gbọ́ pé èèyàn máa kọ́kọ́ jáde lójijì. Bóun ló ń bí Barrister.
Kí ló wá ṣẹlẹ̀ gangan?
No, baby, calm down. I'll explain to you, okay?
Okay.
Hey, I mean, come on now, baby girl. Èmi kí lè yí wọlé nísìn kó máa wá sọ pé èmi o. Èmi, baby girl, you know me. You know what I can do and what I cannot do and what I won't do. Kó máa sọ pé èmi ni mo fún un lóyún.
Ó sọ pé ó ṣe kí ni?
No, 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 baby, ó parọ́ ni now. Ó parọ́ ni now.
Wait, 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 come, jọ, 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 hold on.
Èmi sí wọ.
Ẹ jọ, kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Èmi sílẹ̀.
Ẹ ṣé o, sísà mi, òun ló fún mi lóyún.
Okay.
Ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ṣe tó ń ṣe báyìí tó ń ṣe báyìí.
Wọ́n á parọ́ mọ́ ẹ. Wọ́n á parọ́ mọ́ ẹ, kò dẹ̀ ní dá fún ẹ fún gbogbo ọjọ́ tó pa yẹn.
Kò ní dá fún wọn náà.
Kò ní dá fún ẹ.
Kò ní dá fún wọn náà.
Baby, kí ni gbogbo ilé ìbáyìí náà?
Oh, they hold on.
Baby, tó bá jẹ́ pé lóòótọ́ ni mo fún lóyún, sọ pé kò ṣe pé gbogbo nǹkan tó dá ilé ayé kó bàjẹ́.
Bẹ́ẹ̀ tó bá yẹ pé èmi tó bá yẹ pé ìwọ ni ọ̀kọ́lẹ̀ fún mi lóyún, ọ̀kọ́lẹ̀ fún mi lóyún, wèrè wèrè ọlọ́ṣì.
Kí ni kí ni kí ni kí ni kí ni gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹ bó ti jẹ́ dáhùn jáde wèrè.
Ìrẹ̀lá mọ̀lẹ́lá wọn fún lóyún, ó fún lóyún ní kíní ìmọ̀lẹ́lá ọlọ́ṣì yẹn, wèrè yẹn, wèrè ọlọ́ṣì ọlọ́ṣì yẹn, wèrè ní ìrẹ̀lá kankan, ní ìrẹ̀lá kankan.
Gbẹgbẹgbẹgbẹ bó ti jẹ́ dáhùn olè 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 oníbi tó tutù àbí o fẹ́ wá bá mọ síbí, o fẹ́ wá bá síbí àbí olórí burúkú òsì onírọ́ gbẹgbẹgbẹ bó ti jẹ́ dáhùn ẹni tó ní ilé ti dé, ẹni tó ní ilé ti dé. Ọ̀tẹ̀ òsì gbẹgbẹgbẹ bá jẹ kókókó get out of my house. Ah ah, èèyàn kí nice ni mo nice ni, come on, kí n dẹ̀rù bókè o, mo fẹ́ ràn ẹ́ lọ́wọ́, o lè wá fẹ́ joyè o fẹ́ lọ lé má bì ẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn, o lè ṣe síbí, yes, o lè ṣe síbí, ah, ẹ lè fẹ́ yá mi wẹ̀rẹ̀. Ọmọ mi,
Àwọn ọmọ ojú ọ̀rọ̀ lárí ẹ̀ wọ́n ṣe máa ń behave abnormal nìyẹn.
yes, àwọn tiẹ̀ ti mọ mọ́rú wọn, yes.
Ẹ jẹ́ ká máa lọ ilé.
Kò jẹ́ kó relax, àwọn fẹ́ fún ẹ stress.
Ọ̀la ò rí bẹ́ẹ̀, ṣó ti gbọ́? Ọlọ́run lè gbé gbà tó dé báyìí lọ́lọ́run máa ní ká tà.
Tó lọ́rọ̀ kan báyìí tún ti gbọ́ ọmọọṣẹ́ mi kún àwọn ta ní sílẹ̀ pẹ̀lú bí ò ṣe sọ́jà màámi nígbà tá a ṣí business tẹ́ bá fẹ́ sọ di family house ẹ sọ pé ibi ló máa máa gbé o. Èsì rẹ̀
Àmọ́ èmi ò lè sanwó rẹpẹtẹ fún wa pé bẹ́ẹ̀ ló ti máa máa jẹun.
Ẹ ṣá ibi náà ló tún máa máa gbé àbí?
Èmi lè sanwó rẹpẹtẹ fún ẹ o.
Ibi náà ló tún máa máa gbé.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe.
Ẹ káre ṣe ìwọ ò mọ̀ pé ó máa dẹ̀ lọ clean up.
Ṣé o èmi ò sọmọ tó ń jalè ṣá o.
Mọ́mí mi jalè, mi ò jalè.
Ṣé ìgbà
Kí ló ń ṣe wọ́n ní ìyáde wà palẹ̀ àwọn abọ́ ìmọ̀ ẹ́? Ṣé kọ́sítọ́mù mi bá tún dé ṣàtúmọ̀ ríru eléyìí báyìí?
jù wọ́n àbí? Ṣóun lẹ́ ń pè? Jù wọ́n! Jù wọ́n!
Má kí ni ẹ mà?
Àyà burúkú máa ń kú ẹ o.
Kí ni ẹ mà?
Ṣé a ṣẹ̀ṣẹ̀ máa máa ṣàlàyé fún ẹ pé kó palẹ̀ mọ́ ibi tí kọ́sítọ́mà bá ti jẹun ni?
Ẹ má bínú, òun náà iṣẹ́ mò ń ṣe lọ́wọ́.
Wọ́n dà pọ́n mi ò pé o mọ́.
Iṣẹ́ ni mò ń ṣe lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni òṣìṣẹ́ òun ò mọṣẹ́ tó gbàṣà. Kó yẹn lọ́jọ́.
Ẹ má bínú, ẹ má bínú mà.
Kó yẹn lọ kó wá kọ́ gbogbo èyí tó kù.
Wá bí rọra ṣe má yẹ kó fọ́ mi lágbo.
Wọn ò bí da tó bá fún àwọn máa fi kọlà fún ni. Ìwọ́dà jù wọ́n. Irú ọmọ kó máa kọ́ gbogbo yẹn.
Mo ẹ má bínú, òun náà mò ń kó lọ́wọ́ yìí.
Èmi ló túmọ̀ lẹ́jọ́, ó yẹ ò pé.
Kí ló ń ṣe báwo ló ṣe ń ṣe báyìí torí Ọlọ́run? Kí ló dé?
Kí ni mo ṣe? Tí ẹ bá máa bọ́mọ yìí yóò máa dọ̀gá lẹ́yìn lórí o.
Ìwọ mọ̀ ìpẹ́rù táwọn yẹn ó ní bàbá ọ̀nà ẹ̀ ló jìn. Kí ló dé?
Ẹ wò ẹ́ màámi, nǹkan tẹ̀mí ṣe fún yín tẹ́ ẹ bá mọ yẹ kò sí wàhálà bí kò ṣe mánéjà ni mò ń bá yín ṣe. Sales girl àgbà fún náà.
Rọra jẹ́rẹ̀ wọ́n ní kí ni ọ̀rọ̀ ìyá yẹn kọ́.
Ẹ fún lọ́wọ́, ẹ fún lóúnjẹ àárọ̀, ẹ fún ní tọ̀sán, ẹ fún ní talẹ́. Àwọn ọmọ wa ló tún sùn sí, kò tún ní ṣiṣẹ́ ìbí iṣẹ́. Tẹ́ bá sọ pé kí n má dà sí, mo máa fi sílẹ̀.
Nílẹ̀ má dà sí.
Tó bá dà sí bẹ̀rẹ̀ òṣì ẹ̀, mi ní bá yín dà sí. Jù wá! Kó wá fi dọ́kítà nu gbogbo orí tébù yẹn. Ìwọ ọmọ òwú ọwọ́ ju rọ̀ bí ọ̀rọ̀ Ìjẹ̀bú yìí. Ìdí àmàlà yìí ló ṣì wà.
Má bẹ́ẹ̀ ni mà, ẹni kì í ro.
Kí ni? Kí ni? Ẹ wọ́n ṣẹ̀ṣẹ̀ mu wá mu wá mu wá mu wá mu wá mu wá. Ṣámàlà ló ń rò. Tó ń ṣọwọ́ tíẹ́tíẹ́.
Bẹ́ẹ̀.
Jẹ́ ń bá èrò ṣo ti gbọ́. Jẹ́ ń bá èrò. Ọ̀lẹ́ ọ̀lẹ́ òṣì. Ọ̀lẹ́ òṣì. Mọ̀lẹ́lẹ́ ọjọ́ kan ṣì kò dìde. Ọ̀tá adé ọmọ tó owó tán. Tó bá yẹ ìwà dìde. Ó ti sọ àmàlà yìí dolórí burúkú mọ́ mi.
Kí ló wọ́n lọ́mọ ṣe fún ẹ?
Máa ń wò ó. Ó ti sọ àmàlà yìí dolórí burúkú. Níbo lẹ ti rọ́mọ ọmọ òṣì yìí gan-an?
Mo dáràn, ọmọdé tí ń domira o. Ó ti fẹ́ bímọ nìyẹn wọ́n mọ̀ yìí.
Omi wèrè wo ló yà lára ẹ̀? Máàmì, ta ló fẹ́ bá yín gbé?
Ọmọ lọmọ sí mi lọ́rùn.
Mo ti gbọ́ ẹgbẹ́ ẹgbẹ́ lọ.
Má pa ọmọ lọmọ sí mi lọ́rùn.
Ó yẹ ẹgbẹ́ lẹ́sẹ̀ méjèèjì ṣe ń gbé. Bá yín gbé. Ẹ dàbọ̀ ẹgbẹ́ ẹgbẹ́ ẹ bá wà bá yín lọ. Mo kàn máa ń bá yín wọ débi kan ni omi ò bá yẹ. Torí mi ò mọ ibi tó dúró.
Ó dà pé ibi tí mo bá dé yìí, ó dà pé ó tó gẹ́. Ṣọ́rọ̀ mi ti yẹ. Wọ́n dẹ̀ kò kì í jẹ́ ti bàbá tọmọ kó má ní àlà. Mo fẹ́ ká fàlà sí láti wákàtí ọ̀wọ̀ yìí lọ. O gbóyún débí mi wọ́n pé olóyún o gbóyún débí. Mo dẹ̀ gbẹ́ toyúntoyún, mo tọ́ oyún. Ó tún bímọ, mo tún bẹ̀rẹ̀ sí ní tọ́ ọmọ, mò ń tọ́wọ̀ náà. Ṣọ́ra ibi tí mo bá dé yìí ó ti tó gẹ́ ò torí Ọlọ́run. Ṣọ́ra mi ti yẹ, màá fẹ́ kó gbé ọmọ yìí kúrò níbi kó gbé lọ fún bàbá ẹ̀.
Mọ́mí ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kò síbi tí mo fẹ́ lọ, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ṣé bí èèyàn ló bí ọmọ yìí fún?
Bẹ́ẹ̀ ni màá, kò gbá lọ́wọ́ mi mẹ́mú kó mo ti ṣàlàyé fún yín tẹ́lẹ̀ pé kò gbá lọ́wọ́ mi màá.
Ẹ̀ tí ò bá wá gbà, ṣé kò ní fámìlì tó lè lọ bá?
Kò sí mi mọ anybody mọ́ ma, mi mọ anybody mọ́ ma.
Ó dáa, kò burú. Ṣé wàá níbi tá a bá dé yìí, wọn ló kò jẹ́ ti bàbá tọmọ kó má nà á là. Mo wá fún ẹ ní ìjọ 5. Lẹ́yìn yẹn, mo fẹ́ kó fún mi láyè.
Ẹ jọ̀ọ́ ṣàánú mi. Ẹ jọ̀ọ́ ṣàánú mi mà.
Ẹ jẹ́ kó já palẹ̀ mọ́ ká wọlé ilé ti ṣú.
Ẹ jọ̀ọ́ ṣàánú mi. Ẹ jọ̀ọ́ ṣàánú mi mà.
Má yẹ kí n fòru wọlé. Ẹ ti ṣọ́ọ̀bù, ti ṣọ́ọ̀bù, ti ṣọ́ọ̀bù, kó dìde, kó dìde, kó dìde.
Bàbá ẹ fi mí lẹ̀, bàbá ẹ fi mí lẹ̀.
Kó gbìyànjú.
Ọlọ́run o, ìyá mi. Màámi, ẹ má sùn lọ́rùn, ẹ ṣàánú mi.
Wo kú jayé ara mi dáadáa, máa jayé orí mi dáadáa.
Ọmọ lórí burúkú yìí, ó ní kó lórí burúkú ni ẹ. Ó ní bó ṣe rí pé wèrè gidi ni ẹ. Ó ní bó ṣe kó irun ojú wèrè tó kó sójà aláṣẹ́wó ni ẹ. Tọ́nà wọ àti ìkíní ẹ̀ sìn, aṣẹ́wó yẹn ló máa jẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́.
Aṣẹ́wó gidi ni ẹ. Kí ni mo lè.
Àǹtí, ẹ bá mi bẹ̀.
Ó tún bí òṣìṣẹ́, ó ní kò mọ̀ láti how many hours? Ẹ àbẹ́jọ́ rẹ̀ mi ẹ̀rí báyìí. Ó yá kúlẹ̀ sílẹ̀. Kúlẹ̀ sílẹ̀. Àwọn òṣèré kọ́ kúlẹ̀.
Bẹ́ẹ̀ rí.
But Juwon, òótọ́ ọ̀rọ̀ ò lè ní ká má sọ wọn.
Oh, really?
Yes, trade tí mummy fi àwọn girls yìí ṣe, ó wrong. Kò dára rárá. Have you guys thought about the government? Yes, tí government bá gba yín mú, ọgbà mummy mú. Sorry, I'm not saying wọ́n máa ṣe o, but then let's think about something else to do. Mommy can do other businesses.
Ọ̀rẹ́, ó jẹ́wọ́ ni ìwé. Gbogbo owó tí mo ti ń ṣe shopping yẹn jọ ń gbogbo tí ń rìn. Gbogbo tí mo fi ń gbé yín jáde tàfi rí ibẹ̀ ṣe rí ìjọ ń gbogbo tí ń rìn ọ̀rẹ́. Ah, ó jẹ́wọ́ ni tó bá mi sọ rẹ̀. Àbọ̀ rẹ̀ mi ò rí báyìí.
Aláyé, kí ni tiẹ̀? Jọ̀ọ́, jẹ́ káláyé ṣayé ẹ̀ náà. Onímílìkì ò ṣí èrè náà, alágolo tiẹ̀ ló ń sínwín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwa play orin ká gbádùn life wa.
Ṣé wọn náà ti fẹ́ bí orin ni?
Ah, ní church.
Ẹ dákun, kí ló ṣe ń gbé wa jáde? Wọ́n lè nà ó mọ̀ pé èmi náà wà òkè láyé ara mi. Ṣé wọ́n ló tọ́ mi dàgbà ni? Ó dẹ̀ sọ̀rọ̀ òun sọ̀rọ̀ òun sọ̀rọ̀. Wọ́n wá tí gbogbo wa láyé bá délẹ̀. Kò ṣe ẹlẹ́ṣẹ̀ nìkan ló máa jẹ́ ń bẹ̀. Olódodo ara mi náà á jẹ́nu ẹ̀. Torí ẹ̀ náà mo yẹra fún ẹ.
Àbí idiot ni lady ṣá. Ó mà jẹ́wọ́ ni Tọ́lání. Má ever bá mi try rẹ̀. Kí ló mean? So àti ẹ̀ lè ní problem mi àti mo suppose lè ní problem. Tá bá tiẹ̀ wá ní problem tí bá dé ọ̀dọ̀ ẹ àbí tí mo pe ìwà àti olórí burúkú ọmọ rẹ̀ ó sì tí mo kó kiri yẹn kó pè mí lọ́mọ àlè ẹ̀yin olórí burúkú wèrè.
Ìyá ipò. Pẹ̀lẹ́.
Owó ọdún kan mi mọ́.
Ló bá tán.
Ẹ ṣáà bá mi bá sọ kán má jalè o, nǹkan tó bá ní kán ṣe gangan ni kán ṣe o, kó dẹ̀ gbajúmọ́ṣẹ́, kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣé wọ́n gbọ́? Èmi bàrẹ́ jìnrìn ọ̀nà rí yẹrẹ́ sì jìnrìn òru ọ̀nà rí o mọ̀ ṣojú kòkòrò ṣé bí pawọ́ yàrá ọ̀nù ẹ̀ mọ́ jẹun.
Àìmọye irú yín jẹ́ pé iṣẹ́ ilẹ̀ wa ṣe jẹ́ kó ti wà ń lu òyìnbó ń sìn, ìwà ló máa ń gbìyàn débi gíga. Ṣùgbọ́n má wò ó pé o fẹ́ lọ ṣe iṣẹ́ ọmọ ọ̀dọ̀ lọ́hùn kó a máa ṣe bí ọmọ ọ̀dọ̀ rárá o, ṣe bí ọmọ lé ni. Gbogbo nǹkan tó bá dẹ̀ need pátápátá kó sọ fún ọ̀gá ẹ̀. Ṣùgbọ́n
Ṣé wọ́n gbọ́?
ẹrù ẹ̀ ń kọ́ ti gbé síbẹ̀.
Ẹ̀ka àyìn mọ́tò àbí ṣé wọ́n gbàgbé rẹ́ ooru òyà ó san.
Ṣé kò ṣe kí ni?
Mo ṣé kò gbàgbé rẹ́ ooru, ṣé gbàgbé nǹkan kan.
Mo ti fà díẹ̀, ó ti yé mi díẹ̀ náà.
Ó dáa, ó dáa, ó dáa, ó dáa.
Ó yá, wọlé. Ó dàbọ̀ o.
Yes ma. Ẹ má gbàgbé káàdì mi o.
Mi ò gbàgbé àti owó ọ̀kan máa tẹ̀ sọ.
Bẹ́ẹ̀ ni àti kó mọ́ mi lè ẹ̀ mọ́ ṣe. Ó san. Ẹ ǹlẹ́ o. Ẹ gúnlẹ̀ náyọ̀ o.
Ẹ máa bá wa kọ́ yẹn náà o.
Ó dáa màá á dàgbà láyọ̀.
Agbára Ọlọ́run.
Ó dáa, ó dáa, ó dáa. Ó san o.
Yẹ tó dàbọ̀ bàbá.
Ó dáa mà. Ẹ gúnlẹ̀ náyọ̀ o.
Mrs. Williams, èwo lẹ like irun àwọn ọmọ yìí?
Mummy Jùwọ́n.
Ó yá yá, yípo yípo yípo, jẹ́ kọrin kọrin. Jẹ́ kó wọn nǹkan tó fẹ́ kówó lé lórí. Ó yá, turn here, turn, turn, face us.
Mo ti rí wọn. Èmi kan excuse wa ni.
Oh, okay. Ó yá, ẹ máa lọlé. Ẹ wọnú ilé lọ. Èwo lẹ like náà méjèèjì?
Ọmọ dúdú yẹn ni mo fẹ́, ètò dúdú yẹn. Ṣé rí pupa yẹn? Ah, ojú yẹn ti bẹ́, ó ti ṣe bébébébébébé jù. Ah, ah, ẹ wo, mi ìfẹ́ kó má lọ máa kówó mi fún àwọn boyfriend ẹ̀, àbí kó má lọ máa ṣe yánmayànmá. Dúdú yẹn dà.
Ẹ dúró, ṣé ẹ̀ ń wẹjú ni? Bó ṣe rí gẹ́lẹ́ lẹ ṣe sọ yẹn. Olórí burúkú mà lọ́mọ yẹn. Kọ̀ ọ̀gá mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni ló ń kí ọmọ náà mọ́lẹ̀ nulẹ̀.
Mi fẹ́, mi fẹ́, mi fẹ́, mi fẹ́. Kí ọkọ ọ̀gá mọ́lẹ̀kẹ̀.
Mo tún fẹ́ dá padà. But àwọn ẹbí ẹ̀wọ̀n ò ṣetán láti gbà lọ́wọ́ mi. Èmi dẹ̀ ti sanwó 2 years. Mi ò lè ṣetán láti waste owó mi tó bí kò tí ì powó ẹ̀. Òun jẹ́ kó ṣì wà ń bí báyìí.
Ah, ga o, ẹ mi fẹ́ o, ẹ wo dúdú yẹn dà. Ẹ jẹ́ kí n lọ pẹ̀lú dúdú yẹn.
Dúdú yẹn náà dáa. Ṣé rí ọmọ tẹ́ ń wo yẹn? Ó kàn ní jẹ́nàjẹ́nà ni o. Ó ní ṣan, ó lè gùn dáadáa, ó lè ṣiṣẹ́, kò sí nǹkan tẹ́ fẹ́ kó ṣe tí ò ní ṣe.
Ó máa lè gbé drinks dáadáa, ó máa lè gbé ọjà.
Ẹ má wàá pa ẹ̀ pé ó dàbí pé kò léegun lápá, ó gbó dáadáa, àwọn gbó kò dé ń jẹun jù.
Àmọ́ ẹ mọ̀ yìí pé wọn kì í pé o, òun náà ní but díẹ̀, but ara ẹ̀ ẹ sì lè manage ẹ̀.
Ah, kò sí wàhálà, kò sí wàhálà.
Ṣe gbọ́?
Ẹ má worry, ṣebí màá send owó ẹ̀ sí yín.
Yes ma. Yes ma.
Tí n bá ṣe ń lọ sìn, màá send ẹ̀ sí yín. Ṣebí 2 years náà ni as usual.
Ẹ máa wo, ṣe rí ẹ, mo dẹ̀ ti fẹ́ rí yín, bọ̀tọ́lá, torí pé sọ pé ẹ̀ ń bọ̀ ń bíbá ilé ni mo sọ pé tẹ bá dé o, ẹ máa ṣàlàyé. Ẹ máa pé kọ́sítọ́mà mi ní tipẹ́tipẹ́tipẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ wọ́n dẹ̀ ní ẹni tó bá súnmọ́ yàn báyìí, èèyàn máa ń jòun pánu.
Okay.
Ẹ jọ̀ọ́ ìyá mi, mo ní ìdòwò.
Okay.
Mo need ẹ urgently. So mo á rò pé instead of owó 2 years tẹ máa ń sọ yẹn, bí a kẹ́ bá mi sún síwájú, kẹ́ ẹ fún mi lówó 5 years kó lè gbọ́ bùkátà tí mo fẹ́ gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Ojú ò ní tì yín ìyá mi.
5 years.
Bẹ́ẹ̀ ni mà. Ẹ jọ̀ọ́ ìyá mi.
Mo mọ̀ pé ó 5 years yẹn.
Wà mí wọ́n sọ pé ilé ìta mú wá yẹn, wọ́n fẹ́ ṣe tiwọn fún ara wọn.
Bẹ́ẹ̀ni.
So ẹ rí i pé ẹ ṣe o.
Èmi máa ṣe à. Ẹ kọ́ bẹ́ẹ̀ lọ gé lọ́wọ́ ní kitchen kó tó lọ gé mi náà lọ́wọ́.
Àwọn tí ọmọ ẹ̀ wà òkè, kò sí nǹkan tó ṣe é, kò ṣàrùn kankan, kò sáàrùn kankan lára ẹ̀.
Gbogbo ẹ̀ ni mo máa ṣe. Gbogbo ẹ̀ ni máa ṣe. Ẹ má worry.
Ẹ ṣé gan ìyá mi, ẹ ṣé.
Yes ma'am. Ẹ má worry má.
Má máa retí aláàtì yẹn o. Ẹ jọ̀ọ́.
Ah ah, tí má ti dénú mọ́tò gan sìn bí ṣe ń lọ màá kúkú ṣe.
Okay, all right. Ẹ ṣé gan ma, ọdún 5 ni o.
Ẹ ṣé, mo dúpẹ́.
All right, ma. All right, ma. All right, ma.
Ẹ ṣé ìyá mi, ẹ ṣé, mo dúpẹ́ o. Yes ma. Ọkọ mi. Kú oríire, gbogbo ẹ̀ ló ṣàgbọ́ bá a ṣe ń sọ, bí mo ṣe ń kún báyìí, bí mo ṣe ń dága ẹ̀ báyìí, gbogbo ẹ̀ lórí, gbogbo ẹ̀ ló gbọ́.
That's my love you.
I love you baby. So tí wọ́n ẹ̀ bá ti dún lákàùntì mi, máa forward ẹ̀ sí ẹ. Gbogbo shopping tó fẹ́ ṣe yẹn o láti ṣe, ìwọ náà gbọ́dọ̀ bẹ̀gbẹ́ pé ṣùgbọ́n.
Okay, mommy. Bẹ́ẹ̀ni, mo ní mọ́mì.
I know, I know, darling.
Mọ́mì gidi ni mo ní.
Ọmọ mi tí ò bá.
Ìyá ni ìyá mi. My mother.
Ọmọ lọ́wọ́ mi, my sexy baby.
My beautiful mother.
Maria, ọmọ òṣìdá kéjọ ní mi lára náà, ó pín mi lẹ́mìí, ṣọ́ọ̀ṣọ́ ni mo ṣọ̀rẹ́ ni. Tó bá ní mi lára, Ọlọ́run bá mi yìn ọ́ tó bí ẹ lára. Àbúrò ìbúrúkú ni ẹni. Kí ló tún fẹ́ kí ṣọ́rẹ́ sí mi ò ṣe fún ẹ? Èmi fi ẹ́ sẹ́nu iṣẹ́ níbi tó ti ń tọ́jú ẹ. Ó wá torí pé ẹ ọkọ màdáàmù ẹ ó tóòsì ẹ. Wọ́n wá lọ sọ fún màdáàmù ẹ. Ṣé lórí ìbúrúkú ni ẹni? Wèé ni ẹni? Ṣé òun ló máa sọ ọkọ tó dáa sí nǹkan tí ò dáa? Ó ṣe pè mí, wọ́n jẹ́ pé màdáàmù ẹ ló lọ sọ fún. Ó wá tán ẹ, gbogbo nǹkan tó ti rà fún ẹ, wọ́n gbà lọ́wọ́ ẹ nígbà tó ń lé ẹ bọ́ta. Ṣé wàá rí ibi tí mò ń mú ẹ lọ yìí? Ẹ wàá jẹ bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ìyá ń bẹ̀, tó bá dẹ̀ wàá bí ẹ̀dá kó sá kúrò ń bẹ̀.